Ọjọ́ 11 nínú oṣù kẹsàn-án ọdún 2023 lónìí jẹ́ o, tí í ṣe ọjọ́ Ajé. Lágbára Ọlọ́run Ọba, Ajé Ògúngúlùsọ̀ yóò fi ilé wa, ọ̀dẹ wa yóò fi ṣe ibùgbé. Ìròyìn fẹlifẹli ló dé sí ojú amóhùnmáwòrán yín láti ìkànnì ayélujára Fẹlifẹli TV lónìí. Fúnmi Adénúgà lẹni tó mú ìròyìn wá sí ojú amóhùnmáwòrán yín. Síwájú kẹ́ ẹ tó gbọ́ ìròyìn ọ̀hún, ẹ jẹ́ ká dé òkè lọ́hùn-ún, à ń padà bọ̀.
Ìròyìn Fẹlifẹli TV, ajá balẹ̀ làwọn ìròyìn ti wà, máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà. Ìròyìn fẹ́lifẹ́li ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́ láti ìkànnì ayélujára Fẹ́lifẹ́li TV. Ilé-ẹjọ́ eléyìí tó ń gbọ́ sí awuyewuye èyí tó súyọ lẹ́yìn ìbò ní orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti sọ̀rọ̀ jáde ò wípé títí òpin ọ̀sẹ̀ yìí àwọn yóò ṣe ìdájọ́ lórí àwọn ẹjọ́ eléyìí tí wọ́n pè láti tako àwọn tí wọ́n kópa àti àwọn olùkópa nínú ètò ìbò sílé ìgbìmọ̀ aṣòfin àgbà àti ilé ìgbìmọ̀ aṣojúṣòfin eléyìí tí àwọn tí wọ́n jákulẹ̀ sọ́wọ́ wọn kọ tako wọn wípé ìbò èyí tí wọ́n fi kéde wọn látọwọ́ àjọ elétò ìbò olómìnira ilẹ̀ yìí INEC wípé ìbò ọ̀hún kì í ṣe ìbò tó kún rẹ́rẹ́ o. Ní báyìí, ilé-ẹjọ́ tribunal ti wá ní káàkiri àwọn ìpínlẹ̀ tí àwọn ètò ìbò tilé ìgbìmọ̀ aṣòfin àgbà, tilé ìgbìmọ̀ aṣojúṣòfin tó ti wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà ní gbogbo ìdájọ́ ọ̀hún yóò wáyé o ní ọjọ́ 16 oṣù kẹsàn-án ọdún tá a wà yìí ti ṣe ọjọ́ Sátidé. Bẹ́ẹ̀ bá sì gbàgbé, ẹjọ́ ọ̀hún ni àjọ elétò ìbò ilẹ̀ yìí tí àwọn náà tí wọ́n ti rojọ́ takò wọ́n nílé ẹjọ́ táwọn náà yóò fara wọn níwájú ilé ẹjọ́ o. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ ọ́, ilé ẹjọ́ tribunal ní ẹjọ́ èyí tó ń bẹ níwájú tábìlì wọn báyìí láti dá ní ẹjọ́ ọ̀hún ó lé ní 400 400. Bákan náà tó sì jẹ́ pé àpapọ̀ gbogbo ẹjọ́ náà èyí tó jẹ́ pé ó dín díẹ̀ ní 600 ni. Ó ní ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti yanjú láti bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn. Lára rẹ̀ ni wọ́n ti mẹ́nuba ìdájọ́ ti Natasha èyí tó jẹ́ ti ìpínlẹ̀ Kogi, ìpínlẹ̀ Benue àti àwọn ìpínlẹ̀ mélòó kan èyí tí wọ́n ti dá ẹjọ́ wọn ní ìlànà sí ìbámu sí òfin èyí tó ní ṣe pẹ̀lú ètò ìbò orílẹ̀-èdè wa Nàìjíríà. Wọ́n ní lákòótán o, àwọn yóò rí dájú wípé àwọn parí gbogbo iṣẹ́ ọ̀hún kí oṣù yìí ó tó parí, gẹ́gẹ́ bí iléeṣẹ́ ilé-ẹjọ́ tribunal tí wọ́n ti gbé ọ̀rọ̀ yìí jáde fún àwọn akọ̀ròyìn. Ẹ̀wẹ̀, ṣé Yorùbá bọ̀ wọ́n ní ohun tó bá jọ ohun náà la fi wéra wọn, èkó ẹ̀pà ńlọ́jọ́ kò sí ẹ̀ lérí o. Satguru Maharaji látinú ìjọ One Love Family èyí tó wà nílùú Ìbàdàn tí ṣolúlu ìpínlẹ̀ Ọ̀yọ́, bàbá àwọn sọ̀rọ̀ jáde o lópin ọ̀sẹ̀ èyí tó kọjá yìí lórí ìdájọ́ ilé-ẹjọ́ tribunal èyí tí wọ́n gbé ẹjọ́ ọ̀hún dìde lórí ìbò èyí tó gbé ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọlé, tí Alhaji Atiku Abubakar tẹgbẹ́ òṣèlú PDP, Peter Obi àti àwọn tó kù tí wọ́n kópa nínú ètò ìbò ọ̀hún èyí tó wáyé o ní ọjọ́ 25 oṣù kejì ọdún tá a wà yìí, tí wọ́n fi ìdí rẹmi sí ọwọ́ Bọ́lá Ahmed Tinubu tí í ṣe ààrẹ ilẹ̀ yìí. Satguru Maharaji èyí tó sọ̀rọ̀ lásìkò tí àwọn akọ̀ròyìn tí wọ́n ṣẹlẹ̀ ń bẹ̀rù sí bàbá lópin ọ̀sẹ̀ tó kọjá yìí ní Satguru Maharaji ní bá àbá ní parọ́ tanra wa o wípé ìdájọ́ ọ̀hún tí ilé-ẹjọ́ tribunal dá o lórí ìbò tàwọn ààrẹ èyí tó wáyé ní oṣù kejì ọdún tá a wà yìí, tí wọ́n sì gbé ẹjọ́ ọ̀hún dìde pátápá porogodo ní ọjọ́rú ọ̀sẹ̀ tó kọjá. Ó ní ẹjọ́ ọ̀hún òun nífẹ̀ẹ́ sí, ó sì lọ bó ṣe yẹ kó lọ, tó fi hàn wípé lótìtọ́ àti lódodo Bọ́lá Ahmed Tinubu òun gan lọmọ oyè èyí tó jáwé olúborí. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ díẹ̀ lẹ́nu Satguru Maharaji lórí ọ̀rọ̀ ọ̀hún.
Ẹni bá ní sùúrù ló ń jọba. Àwọn tí wọ́n ṣe ẹjọ́ ni wọ́n ríran dáadáa. Wọ́n rí i pé èèyàn ò lè fi ọgbọ́n di igi, torí pé àwọn kan rò pé nínú bébà làwọn ó ti dájọ́ tàbí lórí TV làwọn ó ti dájọ́, láì mọ̀ pé ẹni tó bá gbọ́tùn tí ò gbòsì kò.
Kò lè sọ̀rọ̀ tó dáa, kò lè ṣe tó dáa. Ẹni tí wọ́n ṣe ni ó túmọ̀ pé kò ní sí ẹlẹ́yàmẹ̀yà mọ́, kò ní sí pé ẹnìkan ń ṣiṣẹ́, ẹnìkan wá ń kó jẹ, kò ní sí pé èèyàn ń lọ ibi iṣẹ́ kò padà wálé mọ́, kò ní sí pé wọ́n strike mọ́. Ìdájọ́ yẹn pé torí lórí òtítọ́ ni. Ní ipò mi bí alárinràn ọmọ ènìyàn àti Ọlọ́run alààyè, kì í ṣe àwọn Ọlọ́run òkú tí ń bẹ nínú àwọn ìwé ẹ̀rí tí wọ́n kó káàkiri. Mo fẹ́ sọ dájú fún gbogbo Nàìjíríà pé ẹjọ́ tí wọ́n dá ẹ̀ ó pé, yóò dẹ̀ dá fún gbogbo wa.
Ẹ ṣeun gan, bàbá wa Satguru Maharaji.
Gbogbo wọn ni wọn ò tọ́, wọn ò qualify láti bí president Nàìjíríà. Àṣà wa, bàbá Ọbásanjọ́ ti sọ wípé nobody has monopoly over leadership. Ọdún mẹ́jọ mẹ́jọ la ní ká máa lò. Àsìkò ti tó tó jẹ́ pé kí ni ẹnìkan ó bọ̀bẹ̀ láti South, èwo ní Àtíkù lọ gbé àpótí? Àbí tí Yorùbá bá túmọ̀ orúkọ tó ń jẹ́ Àtíkù, ẹni tí ò lè ṣe dáadáa ni. Torí pé kí ni, ọgbọ́n ló lò, ọgbọ́n ò lè dígí. Pé kí ni gbogbo àwọn gómìnà wọ́n gbà àtàwọn òṣèlú wọn ti gbà tó ti wà nílẹ̀ tẹ́lẹ̀ wípé tí ààrẹ wa bá ṣe presidency fún ọdún 8, yóò wá kan àwọn tí ń bẹ ní South. Èwo ni kó lọ gbé àpótí? Ìyẹn fi hàn pé kò tiẹ̀ tẹ̀lé òfin rárá. Irinṣẹ́ ẹ̀, bó ṣe ń sọ̀rọ̀, bó ṣe ń ṣe, ó dàbí Boko Haram ni. Tó pé kì í ṣe kéèyàn gbébọn kó pààyàn nìkan ló ń pààyàn. Ìwà olúwẹ̀, àìnítẹ̀lọ́rùn, ẹni tó yóò bá nítẹ̀lọ́rùn tí ò ní sùúrù kò lè jọba. Wàyí ò níka Peter Obi, tẹ́ bá wò dáadáa, ẹni tó pé nílùú wọn kò sálàáfíà ńbẹ̀, wọ́n gbógun tira wọn. Wọ́n sọ pé àwọn kan fẹ́ gba ilẹ̀ wọn mọ́ wọn lọ́wọ́. Wọ́n dẹ̀ ti gbàgbé pé Biafra kú ní 1970 nígbà tí Colonel Effiong tó surrender, ìgbà tí Ojukwu sá lọ. So kò lè revive Biafra mọ́, torí pé kí ni, ẹni tó ní kó má lọ ibi iṣẹ́ fún oṣù láti ìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ ní wọn ò lọ ibi iṣẹ́. Ẹni tó bá jáde wọ́n pa wọ́n ní lọ́tùn lósì. Ìròyìn jáde láti bẹ́ẹ̀ ni. Gbogbo owó ọjà tó yẹ kó tà, gbogbo ohun tó yẹ kó ṣe, ó ń fa Nàìjíríà sẹ́yìn. Ṣé tó pé àwọn ẹ̀wọ̀n ti yó ni lórí irọ́, lórí pé kí ni àwọn Gẹ̀ẹ́sì ló ń lò wá, tó jẹ́ kó ra ìbí bá ṣe irú àwọn èèyàn bẹ́ẹ̀ kò yẹ kí wọ́n di olówó, torí pé kí ni, tí wọ́n bá ní olówó lọ́wọ́, fàájì la fi ń ṣe, àtúnlù ṣe. So ó ṣe wọ́n ní kò tẹ́ wọn lọ́rùn, ó kàn dàbí pé kò yé wọn ni. Tó bá yé wọn, Nàìjíríà ti sọ̀rọ̀. Babangida ti gbà, Abdulsalam, gbogbo náà gbà, gbogbo àwọn gọ́ọ̀mẹ̀ntì Russia, Germany, France, America, gbogbo Europe, India, Japan, gbogbo náà gbà. Èwo ni tí wọ́n ń bẹ̀? Àwọn tẹ́ pé wọ́n ti wọ́n ń rúfin. So ẹ jọ kí Nàìjíríà kan dúró. Lẹ́yìn yéèyàn ká pa pé ṣé nígbà wo ló di presidential candidate Labour Party? Bóònù ṣé wọ́n ṣe ń di presidential candidate ni? Oṣù mélòó ló yẹ kó wà ní party? Ọdún mélòó ló yẹ kó wà ní party kó tó wá di ẹni tí wọ́n dìbò fún? So gbogbo wọn sì wọ́n fi ń sọ fún ẹ pé owó tí wọ́n kó kò tíì tó. Wọ́n fẹ́ wọlé kó wá ṣe kí ni, kó wá tiẹ̀ wá fọ́ Nàìjíríà pátápátá, torí àlè lọ sógun o. Ebi ń pa àwọn aráàlú o. Divine government la fẹ́. Divine government tó yẹ pé gbogbo àwọn.
Ẹ káàbọ̀ padà. Mo lérò pé ẹ gbọ́ nǹkan tí Satguru Maharaji tó sọ lákòótán o. Satguru Maharaji ó wá gba Àtíkù Abubakar, Peter Obi àti àwọn tó kù lámọ̀ràn láti gbà fún Ọlọ́run, torí wípé gbígbà fún Ọlọ́run ní ìsinmi. Wọ́n wá kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kú oríire lórí ìdájọ́ ọ̀hún èyí tí ilé-ẹjọ́ tribunal èyí tó dáa.
Gómìnà ìpínlẹ̀ Ondo Rotimi Akeredolu Akete lópin ọ̀sẹ̀ tó kọjá èèyàn lánàá ti ṣe ọjọ́ Àìkú ọjọ́ Sunday ní gómìnà ọ̀hún ló buwọ́lu àwọn ìwé kan, pàápàá jù ìjọba ìbílẹ̀ ìdàgbàsókè eléyìí tó tó 33, 33 LCDA, èyí tí gómìnà ọ̀hún buwọ́lù láti ṣe ìdásílẹ̀ wọn o lójúnà láti lè jẹ́ kí ètò ìṣèjọba àwarawa, pàápàá jù ètò ìṣèjọba ìpínlẹ̀ Ondo, kí ọwọ́ kó lè kàn wọ́n, kí iṣẹ́ kó lè kàn iṣẹ́. Ó ní ìgbésẹ̀ yìí ó ti wà nínú ìlànà àti àwọn nǹkan tó ti ní lọ́kàn tẹ́lẹ̀ síwájú kí bàbá òun tó lọ fún ìsinmi èyí tí wọ́n gbà lẹ́nu iṣẹ́ láti fi tọ́jú ara wọn ní òkè òkun. Ní ìgbà tí gómìnà padà sí ìpínlẹ̀ Ondo ní ọ̀sẹ̀ tó kọjá ló ti bẹ̀rẹ̀ iṣẹ́ ọ̀hún ní pẹrẹwu o, wípé ìgbà bá fi iṣẹ́ tì sínà láti mọ̀ wọ́n ní ní báyìí o, ìdúró sí ìbẹ̀rù sí fẹ́ni yòó gbọ́dọ̀ mì. Gómìnà Rotimi Akeredolu ti ìpínlẹ̀ Ondo lánàá níbi tó ti ń gba ìwé ọ̀hún yẹ̀wò lọ́wọ́ ẹni tó jẹ́ agbẹnusọ ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ náà, Right Honourable Ọládìjì Ọlámídé o, èyí tí gbákejì agbẹnusọ ilé ìgbìmọ̀ aṣòfin ọ̀hún, Ọ̀gbẹ́ni Àbáyọ̀mí Akínrúntán, àti ẹni tó jẹ́ ọ̀kan olórí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin èyí tó pọ̀ jù, Ọ̀gbẹ́ni Olúwọlé o, àti àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, èyí tí wọ́n kọ̀ wọ́rìn pẹ̀lú rẹ̀ lọ sí ọ̀dọ̀ gómìnà níbi tí gómìnà ọ̀hún ti buwọ́ lu ìwé ọ̀hún wípé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa ṣe àwọn àdásílẹ̀ ìjọba ìbílẹ̀ ìdàgbàsókè jákèjádò tùbútùrò igun mẹ́rin èyí tó gbé ìpínlẹ̀ Ondo dúró. Ó ní ìgbésẹ̀ yìí yóò tún pèsè iṣẹ́, bákan náà yóò mú ìdàgbàsókè aláìlẹ́gbẹ́ ò bá ìpínlẹ̀ Ondo gẹ́gẹ́ bí gómìnà Rotimi Akeredolu tó ti sọ lẹ́yìn tó buwọ́ lu ìwé òfin ọ̀hún láti dá ìjọba ìbílẹ̀ ìdàgbàsókè sílẹ̀ sí ní ìpínlẹ̀ Ondo. Gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ògùn, Ọ̀túnba Gbẹ́ngà Daniel, ohun mà ló ti sọ̀rọ̀ jáde báyìí o lórí ìgbésẹ̀ èyí tíjọba ìpínlẹ̀ Ògùn tí wọ́n gbé pẹ̀lú bí wọ́n ṣe dá ilé ìtajà àti àwọn àyè ìtajà èyí tó sì jẹ́ gbọ̀ngàn èyí tó tóbi dáadáa nílùú Ìjẹ̀bú Òde wó lulẹ̀ látọwọ́ ìjọba ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí Ọ̀túnba Gbẹ́ngà Daniel bó ṣe sọ ọ̀rọ̀ ọ̀hún, ó ṣe àpèjúwe ìgbésẹ̀ ìjọba ìpínlẹ̀ Ògùn yìí gẹ́gẹ́ bí àṣìlò agbára aláìnákàní, bákan náà wípé kí ènìyàn máa tẹ ojú òfin mọ́lẹ̀ lọ́nà eléyìí tó kù díẹ̀ káàtó, òun gan ni ìgbésẹ̀ yìí tí ìjọba ìpínlẹ̀ Ògùn tí wọ́n gbé yìí. Ọ̀túnba Gbẹ́ngà Daniel tó sọ̀rọ̀ náà lẹ́yìn tí ìjọba ìpínlẹ̀ Ògùn tí wọ́n da ilé àti àwọn ilé ìtajà ti ìgbàlódé tá a mọ̀ sí shopping plaza èyí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Datkem Plaza èyí tó wà ní ìlú Ìjẹ̀bú Òde wó lulẹ̀. Gẹ́gẹ́ bí ẹni tó wá sọ̀rọ̀ ọ̀hún lórúkọ Ọ̀túnba Gbẹ́ngà Daniel, eyín ẹni tó jẹ́ agbẹjọ́rò fún Ọ̀túnba Gbẹ́ngà Daniel tó tún jẹ́ amòfin fún Ọ̀gbẹ́ni Adéyínká Kòtótẹ́ SAN, òun ló sọ̀rọ̀ òun di mímọ̀ lórúkọ Ọ̀túnba Daniel wípé bí wọ́n ṣe dá ilé ìtajà ìgbàlódé yìí wó lulẹ̀, ó jẹ́ nǹkan tó burú jáì. Ó ní ọjọ́ 31 oṣù kẹjọ ní ìjọba ìpínlẹ̀ Ògùn mú ìwé wá wípé wọ́n fún wọn ní gbèdéke ọjọ́ 3 láti kúrò ní ààyè ọ̀hún, ṣùgbọ́n tó jẹ́ wípé àwọn ti dá ìwé padà fún ìjọba ìpínlẹ̀ Ògùn láti ṣe sùúrù fún ọjọ́ péréte o kí wọ́n lè gbé àwọn ìgbésẹ̀ tó tọ́ àti tó yẹ. Bákan náà àwọn ènìyàn ọ̀hún tó wà nínú àwọn ilé ìtajà náà kí wọ́n lè fún wọn láàyè láti kó àwọn ẹrù wọn kúrò ńbẹ̀ síwájú ìgbésẹ̀ wọn ní. Ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ o lówùúrọ̀ kùtùkùtù ọjọ́ 10 nínú oṣù kẹsàn-án tí í ṣe ọjọ́ Àìkú, pẹ̀lú bí wọ́n ṣe gbé àwọn gọmugọmú àti àwọn katakata o tí wọ́n bẹ̀rẹ̀ sí ní da ilé ìtajà ọ̀hún ló wó lulẹ̀ ní yányán láláì bìkítà àbí ní àkàní kankan o. Lákòótán, Ọ̀túnba Daniel ní ìdúró sí ìbẹ̀rẹ̀ sí o, onílànà òun pẹ̀lú gómìnà Dàpọ̀ Abíọ́dún àti ìjọba ìpínlẹ̀ Ògùn, àwọn ti jọ kí ẹsẹ̀ bọ́ ṣòkòtò ìjà báyìí, ó kọ ẹni tí ó là wọ́n. Lákòótán nínú ìròyìn wa fún tòní, ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà tó tún jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ AC Milan tó sì ṣe dáadáa nínú ikọ̀ àgbà ọ̀jẹ̀ ti Super Eagles torílẹ̀-èdè yìí, Samuel Chukwueze Ima ló ti sọ̀rọ̀ lásìkò tí wọ́n ń fi ọ̀rọ̀ wa lẹ́nu wò lórí àwọn ìrìn àjò rẹ̀ àti bó ṣe máa ń gbé ìgbé ayé ìrọ̀rùn lásìkò tí wọn ò bá sí lórí pápá o. Wọ́n ní onílára àwọn olórin tóun nífẹ̀ẹ́ sí jù Ní orílẹ̀-èdè Nàìjíríà tí ń kọrin tàkasùfé lọ́wọ́ báyìí o, òun náà ni Ayọ̀dèjì Balógun tí gbogbo èèyàn mọ̀ sí Wizkid. Chukwueze tó tún tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ lásìkò tí ọ̀kan nínú àwọn ògbóǹtarìgì ògbóhùnsáfẹ́fẹ́ tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò ló tún sọ di mímọ̀ o. Ó ní lára àwọn èèyàn èyí tó ń nífẹ̀ẹ́ sí jù nínú àwọn tí wọ́n ń fi ẹ̀ṣẹ́ jà, àwọn afẹ̀ṣẹ́kù bí òjò, òun náà ni Anthony Joshua tí í ṣe ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà. Ó ní lára àwọn akẹgbẹ́ òun tí wọ́n ń gbá bọ́ọ̀lù dáadáa tóun sì nífẹ̀ẹ́ sí jù náà, òun náà ni Victor Osimhen. Oníṣẹ́ ẹjọ́ máa tẹ̀síwájú. Ó ní lára àwọn òṣèré sinimá àgbéléwò adẹ́rìn-pòṣónú apanilẹ́rìn ayọ̀ tóun nífẹ̀ẹ́ sí jù náà ni Chinedu Ikedieze àti Osita Iheme tí a mọ̀ sí Aki àti Pọ̀pọ́. Ó ní àwọn méjèèjì yìí, òun tún nífẹ̀ẹ́ sí wọn dáadáa o. Nínú ọ̀rọ̀ eléyìí tí Chukwueze, èyí ọmọ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè yìí, èyí tí wọ́n béèrè lọ́wọ́ rẹ̀ lásìkò tóun náà tó ń fi àwọn ọ̀rọ̀ ẹ̀fẹ̀ àwàdà tó fi ń dá àwọn èèyàn lárayá lórí ètò ọ̀hún. Bákan náà ni wọ́n béèrè wípé kí ni ọjọ́ ọ̀la rẹ̀ nínú bọ́ọ̀lù gbígbá o, tó sì dá wọn lóhùn wípé òun ní ọjọ́ ọ̀la èyí tó dùn tó dán o nínú bọ́ọ̀lù gbígbá ní orílẹ̀-èdè Nàìjíríà àti ní àgbáńlá ayé. Tó ẹ̀yin ará, ìròyìn Fẹ́lifẹ́li kò ní jù báyìí lọ láti ìkànnì ayélujára Fẹ́lifẹ́li TV lónìí ti ṣe ọjọ́ Ajé. Títí dojúmọ́ ọ̀la tẹ́tù máa láǹfààní láti bá àtúnrò ìmí ìpàdé. Mo gbà á ládùúrà wípé ilé ò ní lé wa, ọ̀nà nínà wá, ayọ̀ àlàáfíà ńlá tó fi pàdé. Fúnmi Adénúgà lẹnu tó múròyìn wá sí ojú amóhùnmáwòrán yín. Ire ní tiwa ò, ẹ ṣeun gan ni o.
Ìròyìn Fẹ́lifẹ́li TV, ajá balẹ̀ làwọn ìròyìn ti wà. Máa wò ó lóòrèkóòrè.